A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbé mi, ọmọ yín Williams Olúwatósìn Kọmọ̀gúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógún Màṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Ọmọ Yorùbá, ẹ dúró náà o. À ń pè léré, ó máa ń jó òótọ́. À ń pè ní eré, ó máa ń jọ òtítọ́. Ẹ bá mi pín fídíò yìí, torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó mà ṣe o. Anyway, mo kọ́kọ́ fi àsìkò yìí kí bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo tún fàsìkò yìí kí bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá tó dúró tí gbogbo ọmọ Yorùbá. Mo tún fàsìkò yìí kí ẹ̀yin tí ẹ dúró tán, tí ẹ dúró tì wá, tẹ dúró tì bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ, tẹ gbéra láti different countries, different states, tí ẹ lọ sí ibi àdúrà ọjọ́ 8 bàbá wa Chief ìyá bàbá wa Mrs. Adéyẹmọ Àbẹ̀wò. Lágbára Ọlọ́run, ọmọ tó dáa á gbẹ̀yìn àwa náà, kàwa náà dẹ̀ gbẹ̀yìn àwọn arúgbó wa lágbára Ọlọ́run. Nǹkan tí mo fẹ́ sọ yìí, ó jẹ́ lóòótọ́, ìwé ò lè ṣe kó má ṣẹlẹ̀, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó bà èmi pàápàá pàápàá, ó bà mí lọ́kàn jẹ́, torí pé èmi rò pé ọpọlọ àti iyì gbogbo àwa ọmọ Yorùbá ló ti ṣí ni. Kí ló dé tó jẹ́ pé tó bá rán wa níṣẹ́ ẹrú, a kì í fi tọmọ jẹ? Ẹ mọ̀ pé àwọn olóṣèlú tí wọ́n ń gbá wa síra wa yìí, ẹ mọ̀ pé àwọn fúnra ara wọn, wọ́n mọ òtítọ́, torí wípé wọ́n fẹ́ continue ìyàtọ̀ fi ń jẹ wá tí bàbá wa ọmọ Adéyẹmọ tọkọ̀ òun lẹ ṣe rí tí wọ́n fi kẹ̀yìn sí bàbá wa Chief Sunday Igboho. Ẹ rí pé mo tiẹ̀ ṣe ń sọ lánàá pé kí ló dé tá àrà àwọn lọ́balọ́ba ní ibẹ̀ tó jẹ́ àwọn ọba tó wá láti outside country, káwọn ọba tó wá láti Benin, Côte d'Ivoire, Mali, Senegal, nǹkankan, káwọn lọ́wọ́ tó wá yé bàbá wa Chief Sunday Igboho sí, tó gbé adé wá, àtàwọn èèyàn ńláńlá jàǹkànjàǹkàn. Kémi ò mọ̀ pé nǹkan kan wà lábẹ́ ẹ̀, bí kò ń ṣe bí ẹnìkan ṣe ń pè mí lè níyì, tẹ́ni dẹ́ fún mi ní audio evidence. Ẹ lè believe pé bí wọ́n ṣe ń ṣe 8 days prayer lánàá ní abúlé bàbá wa Chief Sunday Igboho tí a mọ̀ sí Igboho, ẹ lè believe páwọn kan wà ní ambush níbẹ̀. Àwọn Nigeria agency bíi DSS, sójà, nǹkankan, wọ́n wà ní ambush. Information yẹn ṣe nǹkan wà lára ní láàárọ̀ yìí. Wọ́n ní wọ́n lé ambush pé torí pé wọ́n ti believe pé Sunday Igboho alágbára ni, kíníkan kìnìkan, bó ṣe wà ń Bẹ̀nẹ̀ kó máa wálé, adọ̀fẹ́ wálé, àṣegbá ṣàwo. Wọ́n ti wá. Kódà ẹni yẹn ṣàlàyé yẹn fún wa débi wípé ó ní wọ́n lè confirm ambush, pé wọ́n ń retí pé kí Sunday Igboho kọ̀ jáde tàbí káwọn kọ́ kófìrí ẹni tó jọ. Ah, ó mà ṣe o, kò wá tán síbẹ̀ o. Nǹkan mẹ́ta mo fẹ́ sọ, ṣùgbọ́n ẹyọ kan ni mo sì ń sọ nínú ẹ̀ yìí. Mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ jọra wọn. Wọ́n lè ambush pé tó bá rí wọn báyìí, kó palẹ̀ mọ́ wọn. Ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ lẹ pé ni ẹni tẹ lọ ká mọ́lé lóru tí ẹ rí dúró Lẹ́wà lọ lé ambush fún níta gbangba lọ́sàn-án gangan. Tọ́ba rán wa níṣẹ́ irú ẹja máa fi tọmọ jẹ. Àbí ta ni ò ní ìyanu gbogbo ẹ̀yin tí wọ́n rán wá yìí? Ẹ̀yin tó rán tí wọ́n ní kẹ́ lọ lé ambush yìí, ta ló bẹ Ọlọ́run pé kí ìyá ẹ̀ ronú kúnu yín? Ọdẹ sọ débi pé ọ̀nà àwọn ọmọ Yorùbá ni wọ́n rán wá. Wọ́n ní kódà lójú agbo yẹn lánàá, ó ní bọ̀bọ̀ kan tó wọ jàlámíà white, ìyẹn ń tiẹ̀ ọ́ní yẹn bẹ̀rẹ̀ sí ní pera ẹ̀ nìkan tí ó tó, ó bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tí ó lè ṣe ní 100 ọdún sígbà tá a wà yìí. Fọ́tò ẹ̀ ti wà lọ́wọ́ wa. Ó wọ jàlámíà white kó ń pera ẹ̀ láàfáà. Ara àwọn tí wọ́n rán wá tí ò wáṣọ ni. Ó sọ débi wípé táwọn bá kófìrí Chief Sunday Igboho, tó bá wálé, wọ́n dáràn. Tó bá wálé, àwọn á mú, àwọn á ṣe gbá, àwọn á ṣèwo ṣàwo. Wọ́n sọ débi pé gbogbo létí Chief Sunday Igboho kọ́ sí Igboho, gbogbo ẹ̀ là àwọn ti mọ̀. Tó bá dé, tó bá believe pàwọ̀ ní dúró n'Ìbàdàn, pé bí Ìgbòho làwọn fẹ́ dúró sí, pé àwọn ilé tó kọ́ àwọn ti mọ̀ níbi táwọn lè tún lọ ká wọn mọ́. Èèyàn mi dáadáa mi kan tí mi ní dárúkọ ló pè mí ní èní yìí tó ń tì mí lọ́rọ̀ yìí. Mo dẹ̀ láǹfààní láti sọ fún yín pé bàbá wa Chief Sunday Igboho náà ti gbọ́ sí gbogbo ẹ̀. Kí ló dé kẹ̀yìn ara wa? Ká tiẹ̀ sọ pé àwọn tó jẹ́ sójà DSS kọ̀ọ̀kan tó lọ lé ambush, ká tiẹ̀ sọ pé àwọn yẹn iṣẹ́ wọn ò ṣe má jẹ́, ká sọ pé àwọn yẹn ń bàjọba ṣiṣẹ́, iṣẹ́ wọn ò ṣe kọ̀. Ẹ̀yin ara wa, kí la tú àbí kí là ń bá ká torí Ọlọ́run? Àbí ṣé ẹ mọ̀ pé ìjà tí bàbá wa Chief Sunday Igboho ń jà, ẹ mọ̀ pé ìjà gbogbo wa ni wọ́n ń jà ni? Bàbá wa Chief Sunday Igboho jà ìjà ara wọn. Ìjà gbogbo àwa ọmọ Yorùbá ni wọ́n ń jà. Tẹ bá jẹ́ kí bàbá wa Chief Sunday Igboho, ẹ má jẹ́ kí wọ́n bínú fi ègúnlẹ̀ fáwa ọmọ Yorùbá o. Ẹ má jẹ́ kí bàbá yìí bínú fi ègún sílẹ̀ fáwa ọmọ Yorùbá o. Ẹ má jẹ́ kó bínú fi ègún sílẹ̀ o. Ṣé mọ̀ pé ó jọ gàté kò jọ gàté, ìkànṣì là ń sọ tí a ní àrólé àtàwọn kọ̀ọ̀kan páwọn alágbára ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan pé wọ́n ti fi ègún sílẹ̀ Yorùbá, pẹ́nu Yorùbá ò ní kò, pé kinní kan kinní kan, pé igbá, pé àwo. Táwọn àgbà kan dẹ̀ dìde tí wọ́n ní kò jọ, pé because àrólé ló dá wà, àwa kọ́ la dá àrólé, igbá kan àwo kan. Àìmọye ìtàn Yorùbá tó fi múlẹ̀ páwọn alágbára bíi bàbá wa Chief Sunday Igboho, wọ́n bínú fi ègún sílẹ̀. Ṣe tún fẹ́ jẹ́ kí bàbá wa Chief Sunday Igboho, ṣe tún fẹ́ jẹ́ káwọn náà fi ègún lẹ̀ sílẹ̀ Yorùbá ni? Kọ́lọ́hùn wà ní fún yín ṣe o, Ọlọ́run ò ní fún yín ṣe. Kí ló dé? Kí ni bàbá yìí gbà lọ́wọ́ ẹ̀yàn? Kí ni wọ́n gbà lọ́wọ́ àwa ọmọ Yorùbá torí Ọlọ́run? Kí ló dé tó jẹ́ pé àwa ara wa ló ń dẹ síra wa? Ọ̀nà ẹni yìí ó sọ débi wípé tí Ìgbòho bá dé, táwọn bá kófìrí ẹ̀, àwọn máa palẹ̀ mọ́ ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ìyẹn ń janu lásán ni. Gbogbo yín ti máa, ẹ̀yin tí ẹ bá wà níbẹ̀ lánàá, ọ̀pọ̀ tọwọ́ jàlámíà white. Ẹni tí mò ń sọ ìfọ́tò ẹ̀ wà lọ́wọ́ èmi. Ọmọ Yorùbá, kí là ń ṣe gbogbo eléyìí fún nítorí Ọlọ́run? Kí là ń ṣe gbogbo eléyìí fún àwa sí? Kí là ń ṣe eléyìí sí torí Ọlọ́run? Ẹ́ kí là ń ṣe eléyìí sí? Kí ló dé tí ẹ láìkẹ́ máa lé àwọn aláàánú ilẹ̀ Yorùbá báyìí? Tí onírèsí Tí a fi ń gba bàbá wa Chief Sunday Igboho, tó bá náà ò fi gbá mọ́, ìtí wọ́n ti fílẹ̀ ò lè parẹ́. Kábọ̀ sí bọ̀ sí, bàbá yóò sọ pé àwọn ò ṣe mọ́. Kí ló dé tó jẹ́ pé ìwà tó fi máa sọ pé àwọn ò ṣe mọ́ làwa ọmọ Yorùbá ń fojoojúmọ́ hù torí Ọlọ́run? Kí ni bàbá ìrà nígbà wa ọmọ Yorùbá ganan? Ṣèbóre ló ń tẹ̀ àti ṣe fún wa, oore ni wọ́n ń gbìyànjú àti ṣe. Ẹ tún lọ ń lé ambush. Ok, ẹ̀yin ìjọba wa ní Nàìjíríà, tẹ́ bá sọ pé ẹ fẹ́ jẹ́ kí bàbá wa Chief Sunday Igboho ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí mọ́, kí ló dé tí ẹ lè ṣe right thing? Ṣé tìlú bá da, ṣé bàbá wa Chief Sunday Igboho ṣé máa ní àwọn fẹ́ pìlú, àbí ṣàwa ọmọ Yorùbá ṣá máa sọ pé a fẹ́ pìlú? Ẹ má gbàgbé o, àwa kan la kọ́kọ́ dìde ta sọ pé kó jẹ́ kí Yorùbá máa lọ kí Chief Sunday Igboho tó darapọ̀ mọ́. Kí ló wá dé tó wá jẹ́ pé Igboho lẹ wá ń target tẹ sáfẹ́ fojoojúmọ́ pa? Kí ló dé? Kí la gbé? Kí la jù? Ẹ wá yẹ wọn sí fine, ẹ tún wá bí n pé ẹ wá party. Gbogbo yín tí ẹ jọ wá, gbogbo yín láti mọ̀. Tó bá yá, a máa pe meeting àwọn all coordinators, gbogbo coordinator tó wà nílẹ̀ Yorùbá, ká máa pe meeting. Ó lè jẹ́ Zoom meeting, kó dẹ̀ lè jẹ́ WhatsApp meeting, kó dẹ̀ lè jẹ́ pé Google Meet. Bó bá yẹ jẹ́, a máa jẹ́ kẹ́ mọ̀. A máa fi fọ́tò àwọn ará bí ìfihàn gbẹ̀yìn coordinator kẹ́. Kí ni kí la gbé, kí la jù? Àbí ṣé nǹkan tí bàbá wa Chief Sunday Igboho ń ṣe yìí, ṣé kò kìí ṣe nǹkan tó tọ́ ni? Ẹ jẹ́ ká mọ̀. Tó wá jẹ́ pé ẹ fi ń gbowó láti ẹ mọ̀ pé tẹ́ bá ṣe kọ̀kọ̀ fún bàbá wa Chief Sunday Igboho, ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá lẹ dá lóró. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ìwọ tó bá rán wá síbẹ̀ kó wá ṣe bí ìwọ tó bá jẹ́ sójà, tó jẹ́ pòpò, tó jẹ́ DSS, tó bá rán ẹ wá bẹ̀, ó ṣe sọ pé o ti gbọ́, kó lọ báyàwó àti ti family ẹ lé, káwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá kí wọ́n rí i pé yes, you have played your part. Ẹ̀yin náà wá ń gbé sniper káàkiri, ẹ̀ ń pera yín kọ́ tí ẹ̀ tó. Chief Sunday Igboho is not a criminal. Tó bá ń bàbá kọ́ wọlé lé ní, wọ́n máa wọlé. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa lọ ní ẹ̀ lọ́kàn. Tó bá ń bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó bá ń wọ́n kọ́ wọlé lé ní eléèní yìí, wọ́n máa wọlé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rí erin ká ní arérin. Ta ní ń jọ́de apọ̀ọ̀yà níwájú ọdẹ apẹ̀rin? Ta ní ń jọ́de apọ̀ọ̀yà níwájú ọdẹ apàmọ̀tẹ́kùn? Ta ní ń jọ́de apá ewújù níwájú ọdẹ apàgbọ̀nrín? I think it's high time tí ẹ̀yin tí ẹ̀ ń rán àwọn èèyàn kọ́ máa wà after life of Chief Sunday Igboho, I think it's high time you have a second thought. Ó jẹ́ kẹ́yìn fún ara yín kẹ́ ti jókòó, kẹ́ ti wò wípé kí ló fà á tí àwọn èèyàn sì nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yìí? Kí ló fà á táwọn èèyàn sì ń tẹ̀lé nǹkan tí bọ̀bọ̀ yìí ń sọ? Ẹ wo hardship tó wà nílùú. Ẹ mọye tó ń ta 1 litre of petrol, 700. Níbòmí wọ́n ń tà 800, níbòmí wọ́n ń tà ní 900, níbòmí wọ́n ń tà ní 1,000. Ọ̀tọ̀ ni kó wà, Ọ̀tọ̀ ni kò ríra. Ẹ̀yin tẹ́ ń ṣòfin, tẹ́ ń rán àwọn èèyàn kọ́ máa trail Chief Sunday Igboho káàkiri yìí, ẹ máa mọ iye tó ń tà kankan lọ́jà. Ìjọba ló máa ń gbé responsibility yìí. Ẹ máa mọ iye tó ń tepo, ẹ máa mọ iye tó ń tata lọ́jà, ẹ mọ iye tó ń ta àlùbọ́sà, ẹ mọ iye tó ń ta rodo, ẹ mọ iye tó ń ta tòmátò, ẹ mọ iye tó ń ta àpò rice, ẹ mọ iye tó ń ta rice ike kan, ẹ ò mọ iye tí wọ́n ń ta gàrí ike kan, ẹ mọ iye tó ń ta poundo yam, ẹ mọ iye tó ń ta sẹ̀mó, ẹ mọ iye tó ń ta búrẹ́dì, slice bread, ẹ mọ iye tó ń tà á. Àwọn tẹ́bí ń pa, tẹ́ ń fìyà jẹ, tó ń kúkú ọ̀wọ́wọ́, tó ń kúkú àìtọ́jọ́ nítorí pé ìlú yìí ò ṣiṣẹ́, because this country is not working. Àwọn tí wọ́n ń kú anyhow, ẹ wá ní kó má support nǹkan tí bàbá wa ṣe Sunday Igboho ń ṣe. It is good to die as a freedom fighter than to die as a coward. Who die as a coward? Òun ni ẹni tó sọ pé à mi fẹ́ ṣe ẹ wo orú ọba Adó-Odò Ọ̀tà tó lọ kó sẹ́nu tírélà torí pé ó ń sá fàlejò kan. Irú àlejò wo lọba fẹ́ ní tọ́ba máa sá fún àlejò tó torí ẹ̀ lọ́wọ́ máa wá kókó òun lọ gba wájú lé wọlé? Ṣé tọ́nà bá da, ṣé tírélà tó ń bọ̀ ṣó máa wọnú kòtò tó máa fẹnu gbá máa wá síwájú kó bá fò bọ́lẹ̀ pé òun ò fẹ́ kú, tó máa fò bọ́lẹ̀ báyìí, ó fò sábẹ́ táyà tírélà ni, tírélà yẹn tẹ orí ẹ̀fọ́ ní pín. Ikú ọmọjọ nìyẹn. That is ikú coward. Tó bá jẹ́ pé ọba yìí mọ̀ pé ikú ẹ̀sìn bẹ́yẹn lòun máa kú ni, ṣèbí kò bá ti tẹ̀lé Yorùbá Nation. Nǹkan tá à ń sọ fẹ́yìn àgbààgbà kọ̀ọ̀kan nìyẹn. Ó wá jẹ́ kí gbogbo yín fi ti ẹ̀kọ́ gbọ́n pé à Fúlàní ń wọlé, wọ́n ń jíyàn gbé, wọ́n ń pààyàn, wọ́n á wọlé, wọ́n á máa rape ìyàwó, wọ́n á ní kọ́kọ́ máa fẹ́ atẹ́gùn, wọ́n á máa rape ọmọ, wọ́n á máa rape ìyá, wọ́n á máa ní kọ́kọ́ máa fàtẹ́gùn sáwọn tó ń bá ọmọ àtìyàwó ẹ̀sùn. Is that the type of country you want us to keep operating? Ṣé irú ìlú, irú ìjọba tẹ fẹ́ jẹ́ ká máa ṣe nìyẹn? Irú èmi sì tí mò ń sọ̀rọ̀ ẹ̀kọ́ ọmọdé ni mí. I'm still in my earliest life, not even early, earliest life ni mo ṣì wà. Tí irú wa ẹ bá máa fi wọ 50, tá bá fi máa wọ 60, 70, kí lẹ rò pé Nàìjíríà máa sọ? Mo tiẹ̀ ti lọ fájù. Tí irú wa ẹ bá máa fi wọ 40 years, kí lẹ rò pé Nàìjíríà máa sọ? Tábà ìtì pè. Enough is for the wise. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń jíṣẹ́ ọmọ orogun, àìmọṣẹ́ ọmọ orogun ló máa mú torí bomi gbóná. Màá gbà yín níyànjú, ẹni tó bá rán níṣẹ́ ẹrú nínú yín, kó tètè máa jẹ́ kó mọ̀ pé mi ò lè jíṣẹ́ yìí. Ẹnikẹ́ni tó bá ń ṣọ́ Chief Sunday Igboho káàkiri, àwọn rúmọlẹ̀ ló ń ṣọ́, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá àwọn ló ń ṣọ́. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣọ́ bàbá wa Chief Sunday Igboho nìyẹn. Àwọn rúmọlẹ̀, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ṣe rò pé wọ́n lè gbéṣẹ́ léyàn lọ́wọ́ kó padà lẹ́yìn ẹni ká? Àwọn rúmọlẹ̀ ò kí ń dalẹ̀, wọn ò kí ń dalẹ̀. Àwa ènìyàn la máa ń dalẹ̀, irúmọlẹ̀ kò kí ń dalẹ̀.
Wà á ti máa gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. This is Baba Ifa Akẹ́rù Master. Yorùbá Nation kì í ṣe OPC o, torí pé kí ni jágbajàgba léwé ọ̀gẹ̀dẹ̀ ń ya ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti do orí wa síbi kíkí ó bá yín o, ibi ó dẹ̀ bá yín, torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà là á sọ bẹ́ẹ̀, wọn ò ní gbàṣẹ wa ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Owó owó bàbá dábò.
Ìgbòho ṣá, Ìgbòho ṣá, olómi lẹ́fẹ̀ẹ́ Ìgbòho ṣá, ẹkùn ọkọ̀ Fúlàní, èṣù táwọn ṣá. Ìgbòho ṣá, Ìgbòho ṣá. A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùtàn lágùtàn so, ojú ẹkùn bá ìlú ẹkùn lé. No nation, no nation, no nation, no nation, bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa ní ìyàwó Olúwa o. Àti ránrìn lọ́tà torí odò ọ̀rọ̀ nílẹ̀kẹ̀ omi òsì bàtà nílẹ̀kẹ̀ odò. Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún làjọjá láàrin
ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun.
Ó sì ti pẹ́
nìyẹn, Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. Ànàpá ń bẹ yẹ̀ wò. Ìgbòho òòṣà o, òòṣà o. Ìgbòho lòòṣà o, bíkà lòòṣà o. Tí bá níta lòòṣà, Ìgbòho lòòṣà o. Owó bàbá dámì, Ìgbòho òòṣà o. Eh, eh. Masberial Entertainment and TV. Bàbá rẹ̀ bá ṣe pé ilẹ̀ ní ká máa lọ pé gbòógì nílẹ̀ díẹ̀ tó kó ìmọ̀bọ̀. Kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀, ẹni bá ní ká máa ṣe dé la ò ní bá ní. Àwa lọ́mọ
ìràwọ̀ Olúwa o.
Àwa lọ́mọ
ìràwọ̀ Olúwa o.
Nílé bàbá Ẹ̀gbá nígbà yẹn.
Nínú Ẹ̀gbá,
nínú Abẹ́òkúta
làmì ṣe ti Sunday.
Àwa láwo Sunday Ìgbòho, èèyàn máa bẹ̀rẹ̀ kò dìgbà tí ó bá sọ gbogbo aláyùbá.
Dẹ́sẹ̀dẹ́sẹ̀, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ. A ní
Eléwúrẹ́ mẹ́wúrẹ́ so,
kálágùtàn lágùtàn so,
ojú lẹ́kùn rẹ̀ o, ìmú lẹ́kùn lé.
Àní
àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, bíi Professor Banji Akíntóyè, bàbá kẹ́pẹ́, Professor Banji Akíntóyè, àníkẹ́pẹ́, èèyàn yèyé Ojúmàdé, yèyé kúkú, màmá màmá lẹ́jẹ̀ ẹyẹ onígbórí ìtẹ́ ó ṣàìsàn láyé. Ìbà ẹ bàbá ẹgbà nígboro Ẹ̀gbá, èèyàn aláyùbá, ìmùlẹ̀ Sunday, mo kí ẹ máa gbẹ̀yà. Freedom fighter na you be our own page. Mo kí ẹ sáfẹ́lẹ́. Ìbà ẹ ó kú sèmi o pẹ̀lú gbogbo àwọn mẹ́mbà nínú ìràwọ̀ Olúwa.
A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùtàn lágùtàn so,
Ojúlẹ̀kùn rẹ̀ o, ìmùlẹ̀kùn